Ọ̀dẹ́wálé fẹ́ ṣoògùn ẹ̀mí gígùn, ìyá àtọmọ ló ń ṣe kinní fún. Ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ẹni làbò ìlú, Civil Defence tilẹ̀ wa, Nigeria Security and Civil Defence Corps, ẹ̀ka tìpínlẹ̀ Ògùn ní ọ̀gbẹ́ni Ọ̀dẹ́wálé Iṣẹ́olúwa Akínlẹ́yẹ, ẹni ọdún 35, tó fipá bá ọmọ ọ̀rẹ́bìnrin rẹ̀ tí kò ju ọmọ ọdún 16 sùn wà báyìí o. Aláròye gbọ́ pé iṣẹ́ akọrin tó sì tún máa ń lu ìlú gángan ni Ọ̀dẹ́wálé ń ṣe nínú ẹgbẹ́ akọrin kan, èyí tí màmá ọmọ ọ̀hún jẹ́ adarí, àti pé ọ̀rọ̀ ìfẹ́ tó wà láàrin màmá ọ̀hún pẹ̀lú Ọ̀dẹ́wálé ti so èso ọmọ ọkùnrin kan láàrin àwọn méjèèjì. Ọdún 2017 tí màmá ọmọ ọ̀hún lọ sí orílẹ̀-èdè Israeli, tó sì mú ọmọ rẹ̀ yìí sọ́dọ̀ ẹ̀gbọ́n ọ̀rẹ́kùnrin rẹ̀ ọ̀hún pé kí wọ́n máa bóun ṣètọ́jú wọn nítorí tó ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀, ní Ọ̀dẹ́wálé kí ọmọ náà mọ́lẹ̀, ló bá ń bá a lò pọ̀ ní tiẹ̀. Lásìkò tó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ lákọlò àwọn Civil Defence lásìkò tí wọ́n ń ṣàfihàn rẹ̀ nílùú Òwu Dèkùdú lójúnà márosẹ̀ Kọ́bapẹ́ nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kejìlá ọdún yìí ló ti sọ pé màmá rẹ̀ gan ni ọ̀rẹ́ mi kó tó lọ sórílẹ̀‐èdè Israel lọ́dún 2017. Láti ìgbà náà ni mo ti ń bá a sùn nígbà gbogbo. Inú ikọ̀ ẹgbẹ́ akọrin kan náà lèmi pẹ̀lú màmá rẹ̀ wà tẹ́lẹ̀ kó tó lọ sórílẹ̀‐èdè Israel. Ó sì tún ti bímọ kan fún mi. Ìlú gángan lèmi máa ń lù nínú ẹgbẹ́ wa. Bákan náà ni mo máa ń gbé orin lẹ́yìn akọrin wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbogbo àsìkò tá a wà lágbègbè Òkè Arẹ́gbàá. Kò sóhun tó wà láàrin èmi pẹ̀lú ọmọ ọ̀hún rárá, ṣùgbọ́n kò pẹ́ rárá tá a kúrò ládùúgbò ọ̀hún tí mo fi ń bá a sùn. Inú oṣù kẹjọ ọdún yìí lọmọ náà wá sọ fún mi pé òun ti ní ọ̀rẹ́kùnrin táwọn sì jọ máa ń bá ara àwọn sùn dáadáa. Nígbà tí kò fẹ́ kí n sọ fún màmá rẹ̀ nípa ìfẹ́ ìkọ̀kọ̀ rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́kùnrin ọ̀hún, ló bá bi mí léèrè pé kí lòun lè ṣe tí mi ò fi ní sọ̀rọ̀ yìí fún màmá òun. Ni mo bá sọ fún un pé kó máa wá bá mi nígbà yòówù tó bá nílò ìbálòpọ̀ ọkùnrin. Mi ò lè rántí dáadáa iye ọdún tọ́mọ ọ̀hún wà nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí í bá a sùn, ṣùgbọ́n mo mọ̀ dájú pé ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2023 yìí lọ́mọ ọ̀hún máa pé ọmọ ọdún 18. Kẹ́ẹ̀sì máa wò ó, ṣe ni mo máa ń fún un lómi ọsàn wẹ́wẹ́ mu lẹ́yìn tí mo bá bá a láṣepọ̀ tán kó má bàa lóyún, nítorí etí wo ló ń béèyàn gbọ́ pé mo fún ọmọ ọ̀rẹ́bìnrin mi lóyún kó tó dé láti ìlú òyìnbó. Ṣá o, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí ọmọ ọ̀hún sọ fáwọn ẹ̀ṣọ́ NSDC yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti jẹ́wọ́ fún wọn pé lóòótọ́ ni Ọ̀dẹ́wálé máa ń bá òun sùn nígbà gbogbo, àti pé iléèwé ìpele àkọ́kọ́ JSS 1 lòun wà nígbà tí ọ̀rẹ́kùnrin màmá òun yìí ti bẹ̀rẹ̀ sí fipá bá òun sùn, lóhun tóun kò sì lè sọ̀rọ̀ ọ̀hún fún ẹnì kankan. Alūkkóró àjọ àwọn Civil Defence, ọ̀gbẹ́ni Daiko Gbónáyà, tó gba ẹnu ọ̀gá àgbà àjọ ọ̀hún, Kọ́mándà David Ọ̀jẹ́lábí sọ̀rọ̀, sọ pé àwọn máa tó fojú Ọ̀dẹ́wálé balẹ̀ ẹjọ́ lẹ́yìn táwọn bá parí ìwádìí táwọn ń ṣe lórí ọ̀rọ̀ rẹ̀ tán. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.